Nítorí pé wọ́n gba fóònù Sarah ọmọ-ọ̀dọ̀ ló ṣe fi oògùn èkúté sínú ọbẹ̀ tí ọ̀gá ẹ̀ àti àwọn ọmọ fẹ́ẹ́ jẹ. Ọ̀rọ̀ rèé, ẹ rójú ayé. Ẹ̀kọ́ ńlá rèé fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ọmọ ọ̀dọ̀ nílé àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣì ń pinnu láti gba ọmọ ọ̀dọ̀. Ó ṣe pàtàkì láti ṣèwádìí dáadáa kó tóó di pé a gba ẹnikẹ́ni sílé láti máa bá wa ṣiṣẹ́ ilé tàbí láti máa gbé nínú ilé pẹ̀lú wa, máa tọ́jú ilé tàbí tọ́jú ọmọ. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ Sarah ọmọ ọdún 17 lórí ẹ̀sùn pé ó fi májèlé, ìyẹn oògùn èkúté, sínú ọbẹ̀ fún ọ̀gá rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ láti jẹ. Sarah, ọmọ ilẹ̀ Faransé, ṣàlàyé ìdí tí ó fi fẹ́ pa ọ̀gá ẹ̀ àti àwọn ọmọ. Yàtọ̀ sí wípé ọmọdébìnrin yìí ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ tó sì ń gba owó oṣù lọ́wọ́ ọ̀gá ẹ̀ yìí, bákan náà ni wọ́n tún rán lọ sílé ẹ̀kọ́, ra aṣọ sí i lọ́rùn, tọ́jú ọmọ náà gẹ́gẹ́ bí ọmọ. Ṣùgbọ́n ṣá, báwo la ti fẹ́ẹ́ ṣe bòlò tí ò ní rùngbẹ́? Òun lọ̀rọ̀ Sarah tó fẹ́ẹ́ fikú òjijì pa àwọn ọ̀gá ẹ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ pé orí kó ọ̀gá rẹ̀ àti àwọn ọmọ náà yọ kúrò lọ́wọ́ ikú òjijì tí Sarah fẹ́ẹ́ fi pa wọ́n, ṣùgbọ́n ṣá, kí wàá ní Sarah rí lọ́bẹ̀ tó fi gàrú ọwọ́? Kí ló fà á tó fi fẹ́ẹ́ pa ọ̀gá tó ń fún un lóúnjẹ, rán an lọ sílé ẹ̀kọ́, tọ́jú ẹ̀, raṣọ sí i lọ́rùn? Àlàyé ọ̀rọ̀ rèé lẹ́nu Sarah.
Ọ̀rọ̀ tó sọ yá mọ́ ògùn eku ká jẹ́ kárí. Kí ló fi sínú ọbẹ̀ yìí? Ó yá, mú oògùn eku dání, jẹ́ kárí. Kí ni yẹn jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí? Kí lorúkọ ẹ? Dáhùn bá, kí lorúkọ ẹ? Ọmọ ìlú bo ni ẹ? Ẹ? Faransé. Kí ló dé tó fi oògùn, kí ló fi sínú ọbẹ̀ yìí? Sí ọbẹ̀ yẹn kárí. Èmi nìkan mo ń ta. Kí ló fi sínú ọbẹ̀ yẹn? Oògùn eku. Kí ló dé tó fi? Torí pé wọ́n gba fóònù ẹ̀ ló ṣe fò oògùn eku sí.
Wọ́n fẹ́ pa ogun wọn dànù.
Ló fẹ́ pa gbogbo fámìlì yẹn o. Ẹ
Yóò tún fi jọ lójú.
Ṣé o lè jẹ́ nínú ọbẹ̀ yìí báyìí? Ọbẹ̀ yìí tó lè jẹ́? Bọ̀ tó fẹ́ fáwọn tó àwọn tó gbà ẹ́ Ó fẹ́ fún wọn jẹ àbí?
Ó fẹ́ pa ó fẹ́ pa àwọn family yẹn. Where you pẹlẹ ti ní?
Ẹ jẹ́ káwọn fóònù.
Where you see am? Ọmọ bo ni ẹ? Ọmọ. Ah, wọ́n lè máa pa èèyàn.
Tó bá jẹ́ tó bá lọ ìlóúnjẹ ìjọba wá kú, kí ló máa sọ?
Lọ́gbọ̀n.
Ẹ?
Stop that one.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú, Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi